Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ibẹ̀ ló ti máa manifest, but níbo? Ẹ máa bọ́ lọ́rùn nílé, ẹ bọ́ lọ́rùn nílé. Àwọn tó ń ti mòótọ́, wọ́n ti mòótọ́. Àwọn tó ń jẹ́ true justice tí wọ́n máa ń lo ọpọlọ wọn, wọ́n ti wà. Yes, the true justice seekers that can use their brain, that can calculate, wọ́n wà. No, none of you can deceive them. I can't believe that Lati can be behaving like this. Yes, that's it is because of money.
Is their mama talent.
Adébi tá a dé yìí, sìnìkárì mọ́ ni. Ọmọ yẹ èso burúkú ni ọmọ yẹ.
Innocent, ṣé Kàrímọ́ fẹ́ sọ pé òun ò mọ nǹkan tó pa Mohbad ni àbí kò mọ everything?
Sìnìkárì mọ́ ní kó wá kó bá bàbá sọ̀rọ̀.
Òun náà ló wá ń gbé information sí àmọ̀ para.
Prince.
Àṣẹ mọ̀ mọ̀ àmọ̀ para wọn ni.
Kàrímọ́ sọ from the initial stage pé kán jẹ́ kó ń bá bàbá sọ̀rọ̀, pé òun máa fún bàbá ní clue ní tó happen sí Mohbad. Ó dé bàbá sọ̀rọ̀ for 36 minutes, kò rí nǹkan kan sọ. That guy, that lady yẹn, èṣù ọmọ kékeré mi ò rí ọmọ kékeré tí ò ti pè 40 tó ya wèrè báyẹn, mi ò tí ì rí rí.
Wọ́n dẹ̀ máa pè mọ́mì.
Àwọn orí wọn ti dàrú ni.
Èpè ló ń jà yẹn, kì í ṣe.
Family wọn ti wà well cause, wọ́n ti wà cause.
Èpè ló ń jà, èpè.
Èpè ẹgbẹ́ kò wà lójú oorun mọ́. Aago 2 òru ẹ bá lọ́nline yóò máa sọ anybody tó bá ti wà lórí justice tó bá pẹ́ ní bá ti ń sọ kiri.
Nílùú òyìnbó, nílùú
òyìnbó. Kò ní sẹ́ mọ́, orí bálabàla a máa pèrè ẹ̀ nọ́ọ̀sì.
Ah, nílùú òyìnbó, ẹni ẹ̀ ò lè jẹ́ nọ́ọ̀sì o. Nọ́ọ̀sì ò kì í ráyè lu òyìnbó náà.
Prince, ẹbí kéde ni ara àwọn health care assistant yẹn ni nàá tó náà kàn ṣiṣẹ́ tó máa
Healthcare assistant gan ò kì í ráyè báyẹn.
Àwọn mugun ló ń tàn náà, àwọn mugun ló ń tàn.
Òun ṣiṣẹ́ as healthcare assistant, ó ò lè ráyè, ó ò lè máa ráyè lóru lóru. Ah, ah.
Kò lè sùn.
Tó o bá lọ bí iṣẹ́ látàárọ̀ dalẹ́, tó o bá dé late hour, wàá sùn ní straight ni.
A ló lọ sí 16 hours, ẹ̀hún ò tí ì sùn.
Ah, irọ́ ni, na lie.
Ta lẹ ń sọ, Prince?
Àbúrò yín ló sọ.
Àbúrò yín ni o.
Ẹ fọ àbúrò mi lẹ o.
Ta ló dì má àbúrò yín? Ìyẹn pẹ̀lú yòókù yẹn.
Níbo ni màá ti rí?
Ẹ̀yin ṣe bá
Níbo ni màá ti rí yẹn? Eléyà dẹ̀ máa gbé Kàrímọ́ mọ́ra, àbúrò òun ni àbúrò. Níbo ni màá ti rí?
For example, ẹ jẹ́ kí n sọ kankan fún yín. Ṣẹ́rí tẹ́lòmíì bá bọ́ta tó bá ṣẹ́ èpè fún yín Ẹ lójú yín, ẹ máa rò pé kò ṣe nǹkan yẹn ni.
Ṣé ò lélẹ̀?
For example, ta ló rántí Aláàfin Ọ̀yọ́? Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé. Wọn á ná ọmọ ikú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù. Mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ o, ẹ̀mí àgbọ̀n láti mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ látẹ̀yìn lọ. Àbó lórí burúkú ni ẹ, ò ń ṣe èrè ṣọ́ọ̀tẹ̀ mẹ́bà fún ẹ nàbí àbódó mọ́bò ni? Ṣé o dórí burúkú mọ́bò ni àbí bíríkì ló tẹ̀ mẹ́bà fún ẹ? Àbó ṣe mọ́ gbúre fún ẹ? Àbó ṣe mọ́ ewédú fún ẹ? Èwo ń bẹ̀? Àbó gbòdì lára ẹ ńgbà tó jẹ́ tán ni? Ó gbòdì lára ẹ ńgbà tó jẹ́ tán. Mo fẹ́ mọ̀ ètò ṣẹlẹ̀ sí ẹ bẹ́ẹ̀ tó dà pé orí burúkú yẹn tún ti wọ̀ ẹ́ lẹ́wù. Orí burúkú yẹn ti dé. Tí gbogbo yẹn bá tiẹ̀ ń yọra wọn, ìwọ láti ìwà lọkọ́ ló ń kígbe ọ̀fọ̀n.
Jésù.
Jàgùdà, olè, agẹṣikólé.
Who slap me?
Ẹ kí tún lorúkọ fíìmù tí Ibrahim Chatta ṣe yìí tó jẹ́ pé ó lè ló ń jà ń bẹ̀? Gbogbo orúkọ olè pátápátá. Ògúndábèdè, ìwọ Ògúndábèdè, olórí olè, ìwọ ń sọ̀rọ̀ láti òun sọ̀rọ̀, ó gbá lẹ́nu tó fi sọ̀rọ̀ yẹn, ajá kò jẹnu tó fi sọ̀rọ̀ tó fi defend ara yẹn. Gbé wiri kọ́ mo ṣe gbé wiri. Ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ.
Ti kúrò lórí chapter tiẹ̀.
Inquest wọn náà.
Ah, ta ló ní show yẹn lọ́wọ́ náà? Mo fẹ́ play show kan, mi ò mọ̀ bóyá ó ti send sí mi. Mi ì tí ì fẹ́ ṣe show yẹn láàárọ̀ yìí rárá. Mo ṣẹ̀dí láti rí olórí burúkú ara yín. Ẹni mo lọ ṣe 12 hour shift, kìíní kan kìíní kan. Ṣé nọ́ọ̀sì ni mí? Ṣé sí ẹ kí n ti yín? Kí ló kàn yín bẹ́ẹ̀? Kí ló kàn yín bẹ́ẹ̀? Mo rò pé ògùn fẹ́ pa gbogbo yín tẹ̀ wá comment section àti yẹn. Kí ló kàn yín? N bá máa jẹ nọ́ọ̀sì, n bá máa jẹ CNA, ṣé bẹ́ẹ̀ mi mò ń parọ́? Ẹ jẹ́ kí ẹ jẹ́ ṣé bí paycheck mi máa sọ fún mi tí n bá ń parọ́ àbí tí n parọ́. Tí n bá gba paycheck mi, á ṣáà sọ fún mi. Ẹ̀yin aláyé bàjẹ́ dédé. N bá máa jẹ nọ́ọ̀sì, mo ṣáà ti lọ, mo ti dé, mo ti lọ gbowó mi, kò dẹ̀ kàn yín. Àbó kàn yín ni? Ẹ tún bá mi ṣọ́ shift mi. Olórí burúkú ara yín, gbogbo yín lẹ máa ń wá wò mí. Àná tí mo sọ pé mo lọ ṣe 12 hours, ẹ ti mú ẹ wá lọ kọ sí comment section pé ó ti lọ ṣe 12 hours, ó ti dé. Ògùn máa pa ẹni láti. Láti irú ìyá ìyàwó ẹ̀ sí tó bá wá bá yín tọmọ owó bá fokó lọ ya ìyá ìyá á dó ẹ o. Ìyá tó dàgbà tó yìí tó sì ń ṣe jẹ́rìí sórí ìyá tó dàgbà láti eégún kan fí òótọ́ sí ẹ lẹ́nu. Kọ́kọ́ lọ wo ìyá ìyàwó ẹ̀ àti ìyàwó ẹ̀ náà, kó kọ́kọ́ lọ fi wọ́n wé ẹlẹ́dẹ̀ kó tó máa fẹ́ lòmí ìwé ẹlẹ́dẹ̀. Olórí burúkú aláyé bàjẹ́, ẹlẹ́dẹ̀ family. Ìwọ kẹ̀, nígbà tí ìwọ tó joyè àrùn tó lọ fẹ́ yàwó nílé àwọn ẹlẹ́lẹ́dẹ̀, ẹ ẹbí ẹlẹ́lẹ́dẹ̀, ẹ ṣé àyanjúràn kọ́ nìyẹn? Ṣojú kòkòrò kọ́ nìyẹn? Àti inú oyún ló ti yọ lórí burúkú, ló ti joyè lójú kòkòrò. Ẹ níbi kéèyàn máa ranjú mọ́ nǹkan ní nǹkan, kó máa ṣojú kòkòrò kiri, òun ló mú ẹ sìn. Ó dúró lílé àwọn ọ̀pá tírín kan, fámílì àwọn ọ̀pá tírín kan lè ó kọ̀ọ̀run. Ẹ àwọn ẹbí kan wà, ọ̀pá lórúkọ wọn ń jẹ́. Ó dúró ní kó lọ múyàwó lọ́dọ̀ wọn ọ̀pá. Ẹ̀yin ọ̀pá ẹ̀ oníṣọ̀pá sísì o. Àwọn ẹbí kan wà tó yẹ pé ọ̀pá kan wà tó ń ṣe skit. Àwọn ẹbí kan ọ̀pá ló ń jẹ́. Ẹ bá rí yẹn náà, nọ́ṣọ́nọ́ṣọ́ nọ́ṣọ́nọ́ṣọ́ ní ọ̀pá eléyìí tí mo sọ yìí tó ń ṣe skit yẹn. Tó o bá lọ ságbolé àwọn yẹn, wàá rọ̀pá bíi size yẹn, ọ̀parun, wàá rọ̀parun bíi size yẹn. Tẹ́ẹ̀jọ máa bímọ fúnra yín, á dẹ̀ di ọ̀parun ìsípọ̀tù ọ̀parun. Olórí burúkú ara ẹ̀ sìn, ó wá fa ó fi ẹbí ọ̀parun lẹ̀, ó lọ ń fẹ́yàwó ní ẹbí àwọn ẹlẹ́lẹ́dẹ̀dẹ́. Eléwúrẹ́ ni mo mọ̀, eléwúrẹ́ dé ni mo mọ̀. Ó wá lọ sí agboolé àwọn ẹlẹ́lẹ́dẹ̀, ẹ ó lọ múyàwó nílé àwọn ẹlẹ́lẹ́dẹ̀. Wo wá àti Bílíkì, ṣé ẹ fìtà ara yín sí? Ẹlẹ́dẹ̀ equals to ọ̀parun. Jọ kí la fẹ́ fi bínú? Nígbà tí ẹlẹ́dẹ̀ tó bá fẹ́ ọ̀parun, àwa equation yẹn sì, báwo ló ṣe fẹ́ balance? Ẹlẹ́dẹ̀ equals to ọ̀parun, báwo ló ṣe fẹ́ balance? Olórí burúkú yẹn, ibi ojú kòkòrò, kó o máa mọ̀ nǹkan tó ń fit yẹ, kó jẹ́ nǹkan tó wẹ̀ ò tó wà lọ fífún gàǹgà fà, òun ló jẹ́ kó lọ gbé ọ̀rọ̀ pọ̀ tó obìnrin, ló jẹ́ kó lọ gbé sílé àgbámùréré. Ẹ Bílíkì àgbámùréré, mi ì mọ orúkọ yẹn, mi ì mọ orin yẹn kọ dáadáa, orin àgbámùréré, òun ló jẹ́ kó lọ gbé àgbámùréré sílé. Ẹ òun á gbágbàmúréré sílé tán, bó o bá sanra lẹ́nu, wàá rù lọ́la. Tó o bá rù lẹ́nu, wàá tún sanra lọ́la. Gbogbo ẹ̀jẹ̀ ní Bílíkì ti fà mú tán. Ẹ ìwọ tó yẹ pé gbogbo ẹ̀jẹ̀ ara ẹ bí ẹ̀jẹ̀ àrùn kánsà, àrùn jẹjẹrẹ, àrùn HIV, òun lẹ̀jẹ̀ tó wà lára ẹ̀ tó ń manage. Ẹ ò tún wá lọ gbé àgbámùréré sílé, ìyẹn wá sọ ẹ́ di leech. Ta ló mọ leech? Kòkòrò leech tó máa ń mú jẹ, òun ni Bílíkì. Láyé ẹ ṣe wá bàjẹ́, ayé ẹ bàjẹ́, kò látúntò. Àti ṣọ́ ara ẹ, ṣọ́ ara ẹ. Bí mo ṣe sọ fún ẹ yẹn, mi ìwá fún ẹ, mi ìwá fún ẹ. Mo dé comment section ẹ sìn, àwọn tí ẹ ti bú mi.
Kí ló kàn yín pẹ̀lú iṣẹ́ tí mo lọ ṣe? Okay, why tó ṣe ní problem pẹ̀lú pé mo sọ pé PS ni PS ló parí ìjà kòkòrò mújẹmújẹ? Why do you have a problem with me àtiwọ́ àtàwọn tiẹ̀ nítorí mo sọ pé PS ló parí ìjà Yomi àti African TV? Are you not the same person that drag people that collected money from PS? Orí platform ẹ̀ làṣírí ti tú pé bàbá Mohbad gbowó lọ́wọ́ PS. Gbogbo àwọn tó gbowó lọ́wọ́ PS pátápátá, orí platform ẹ̀ lọ́mọ ìṣinṣin yẹn ló ti ń kà wọ́n. Why are you now, Babu, why are you now against me? Why tí wà àtàwọn olórí burúkú tó kó jọ tẹ́ wà against mi pé mo sọ pé Yomi ń gbowó lọ́wọ́ PS? Eh? Why are you against me? Láti, oh, I should have kept quiet. I shouldn't have said anything. The last time I checked, àti wọ́ àti Jókèm, olè olè dẹ́nkudẹ́nkú ẹ̀kẹ́, ó rí nǹkan tó fi ṣèdí, ó ti mú gbogbo owó justice, ó ti kó sídìí tán. Ẹ̀yin méjèèjì ẹ̀ ń faṣọ bojú, bẹ́ẹ̀ ṣe ń fún lówó lórí platform lẹ́ ń fún lówó ní kọ̀rọ̀ náà. Tí paymaster bá ti gbowó ránṣẹ́, ẹ̀ gbójú ayé fún. Ṣé gbogbo owó yẹn, ṣé kò tí ì tó Yọ̀mí ni tí Yọ̀mí tún wá lọ ń gbó? Kí ló fẹ́ ẹ́? Ok. Ó ká kọ́kọ́ jẹ lóòótọ́. Ṣé gbogbo owó yẹn ò tí ì tó Yọ̀mí ni tó tún wá lọ ń gba owó lọ́wọ́ PS? And what do you have to say to that one? What do you have to say to it? O fẹ́ fọwọ́ ra lórí àbí torí pé ó ṣẹ̀sọ́dọ̀ ẹ̀ lé ní àbí bẹ́ẹ̀ kọ́, àbí torí pé o mọ̀ pé tó o bá change ẹ̀ fún Yọ̀mí, donation máa tán lọ́dọ̀ tiẹ̀ náà? Donation máa tán lọ́dọ̀ tiẹ̀. Àlọ́ olórí burúkú nìyẹn, olórí burúkú ayé àtọ̀run nìyẹn.
Kí ló ṣẹlẹ̀?
Yọ̀mí, bọ́ síbí o. Ah, nǹkan tí mo dẹ̀ fẹ́ play yẹn ń bọ̀, ó jẹ́ kí n wà. Bí mo fẹ́ ṣe show yìí kọ́ ni mo ṣe fẹ́ ṣe. Mo fẹ́ lọ sùn kí n jí ná. Ìgbé ọ̀rọ̀ ṣe show yẹn. Tí n bá sùn, mi ní rí show yẹn ṣe dáadáa. Ẹ send request, ẹ máa bọ̀ lókè. Mo fẹ́ farabalẹ̀ kí n sùn, kí n jí, kí n tó ṣe show Yọ̀mí yẹn. Ẹ máa bọ̀ lókè. Mo sáré fẹ́ fún Yọ̀mí ẹ̀ láti jẹun. Tí bá ní kí n tara bọ́ show Yọ̀mí yẹn, mi ò ní ṣe dáadáa. Mo ṣe show yẹn dáadáa. Mo lè fẹ́ farabalẹ̀ ṣe show yẹn. Okay, àwọn new people ń send request. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn àlejò bóyá wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Ọmọ yẹn tiẹ̀ káàárọ̀ Màríà fá ifá orí mi rèé.
Àlàáfíà mi mà ríra mi kẹ́. Àlàáfíà ni Kàrímọ́.
Ẹlẹ́dẹ̀ plus sọ.
Pé èpè ìrandíran ń jà yìí, ìwọ ọmọ yẹn tẹ́ pé kò tí ìwọ tẹ́ pé ọ̀rọ̀ ẹni ò dá níbi tí ègidì bá ti ń sọ̀rọ̀, kò yẹ kó tiẹ̀ máa sọ̀rọ̀ ǹbẹ́. Ọmọ olórí burúkú, ọmọ ọ̀ràn kírun, olóṣì, ọ̀dàlẹ̀, olórí burúkú.
Transporter, iṣẹ́ transporter ni PS ń ṣe lásìkò yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? A sọ̀rọ̀. Àṣírí PS tún tú.
Lẹ́nu jọ́ mẹ́ta yìí, PS tún lòun tún ń ṣe movie, pé òun mọ̀ ń pa àwọn tó ń ṣe trailer deal focus àdá fún yín bàbá mi. Nígbà tí bàbá gúrẹ́gúrẹ́ PS lòun ń ṣe trailer, nígbà táṣìírí yọ̀míyọ̀mí yọ̀díyọ̀dí, táṣìírí yọ̀díyọ̀dí tútú, PS tún lòun tún ṣe fíìmù, pé òun mọ̀ pa fíìmù. Ẹ jọ, iṣẹ́ mélòó ni PS ń ṣe ná? Gbogbo lòwò solution to all problem. Ṣẹ́gbọ́n láti ní ká pè ẹ́ àbábúrò láti PS. Ìwọ kan ṣo yìí náà ni òun ṣe gbogbo iṣẹ́. Ìwọ kan yìí náà ni solution to all jobs. Gbogbo iṣẹ́ ló ń ṣe. Àbí bẹ́ẹ̀ kọ́? Tí wọ́n bá túká ẹ lọ́la pẹ̀lú láti wàá ló tún kọrin. Àbí bẹ́ẹ̀ kọ́? Píẹ́píẹ́ píẹ́píẹ́, jack of all trade á dá fún yín bàbá mi àbí ìyá mi. Ẹ́ jack of all trade, who is fooling who? Yọmi, ẹ̀yin máa ṣe rí gbogbo owó rádaràdá tẹ̀ ń dá fún Yọ̀mí ń ta yẹn, owó yín ló fi ṣe camouflage. Ẹ tẹ bá ń gbọ́ camouflage ló fowó yín ṣe gbẹmú arẹmú, ó máa ń gbà yẹn nulẹ̀. Jókèmù ẹlẹ́yà ẹlẹ́yà tó ń ṣe justice bọ́ síbí. Jókèmù, Ọlọ́run àbíyẹ o. Ìyá ṣío ṣío, Ọlọ́run máa bí ẹ. Gbogbo pátó kó pátápátá lórí justice, Ọlọ́run á bí ẹ. Jókèmù, ah, ìwọ ni wọ́n wá justice fún Mohbad, òun wá justice, àbó òun ṣe agbódegbà
Ó lè ní.
fáwọn ọ̀tá Mohbad. Jókè, agbódegbà ni wọ́, ìwọ ń ṣagbódegbà fáwọn ọ̀tá Mohbad ni. You are not doing any justice. Ah, kò wá dẹ́ wù mí kẹ́ ẹ rí nǹkan tèmi rí.
Ah, ta ló ń pariwo? Lóye tí network fi ṣe báyìí.
But ẹ Jókèm, ọmọ òru là á ṣìkà, béèyàn bá ṣerú ẹ̀ lọ́sàn-án. Don't get tired. Ìyá olóru ọ̀fọ̀rù, ìyá kófù, ah, Ọlọ́run á bí ẹ. Gbogbo ẹ̀bọ̀dé tó gbà pátápátá lórí ìlérí Olúwa, Ọlọ́run á bí ẹ. Ẹ Ọlọ́run á bí ẹ. Tí n bá gbọ́ tó bá ń ṣe èpè àbí tó sọ pé ẹ tó bá jẹ́ kinní kan, ẹ má jẹ́ kí n gbọ́ sétí, má jẹ́ kí n fetí mi gbọ́. Ẹ ní ṣe ẹni tó máa ṣe ẹ̀tún jẹ́ kó ṣe. Gbogbo àwọn tó jẹ́ pé iṣẹ́ òòjọ́ wọn, ẹlòmíì ni wọ́n ti lọ látàárọ̀ sí i, ó wà níbi tó wà ara ro sí o lẹ́nu iṣẹ́ o. Ó ti ṣe first shift tán, ìmí iṣẹ́ máa parí first shift ni o. Nígbà bá wa ṣe tán lálẹ́, ẹ gbowó rẹpẹtẹ lọ́wọ́ wọn. Á tún máa fọ́ǹbù òun mọ àwọn tán lè gbé kinní kan lẹ̀, tán lè ṣe kinní kan. Ah, Jókè, wàá jẹ ṣégeyà, ó lè òun ní ẹ. You are not looking for justice, you have compromised. Àwọn tó wá wá justice, ó kó wọn sínú ṣágo, ó manipulate ọpọlọ wọn.
Títí kù ṣẹ́jẹ́ bá wa mute.
Kedere Mú wọn kàn, wọn ò ní gbọ́. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú PS pátápátá, gbogbo wọn ló kó sábẹ́. Ọ̀dọ̀ ẹ Landy wà, ọ̀dọ̀ ẹ Lexpander wà, ọ̀dọ̀ ẹni Prime Boy wà, ọ̀dọ̀ ẹni Yomi wà. A máa sọ̀rọ̀ lórí Green App, a sọ̀rọ̀ lórí Green App. Ìyá ẹgbẹ́, ìwọ nìyá ẹgbẹ́. Ṣé o ò bí tí ẹni ló ṣe jẹ́ pé gbogbo àwọn ọmọ ó ṣà máa ń mú ẹ, àbí ṣó ò dá ládùúgbò ni? Jókèm, o ò dá ládùúgbò, o ò ráwọn ọmọ àdúgbò ẹ kó sá abẹ́ ẹ. Jókèm ní.
Kí ló dé? Network yìí.
Jókèm, Ọlọ́run. Sáyà ẹ tí lè yó náà, kí ló dé tẹ máa yó? Ẹ continue kẹ máa jẹ sí, ẹ continue kẹ máa jẹ sí. You are working for PS. Wàá wá fi òwú dúdú, wàá fi bojú, wàá wá bọ́ta, wàá máa pàṣẹ lálẹ́. Ẹ àtẹ̀yìn náà, ìyá wa, ìyá wa, ìyá wa, ẹ ẹ̀yin náà máa ṣe ìyá wa, ìyá wa. Ah, Ọlọ́run. Yọmi. Tó sọ yẹn, tó bá tún bọ́ta tó ti di kìnìkan kìnìkan, PS kan ló tún sọ fẹ́ kó wá sọ̀kan tó sọ yẹn, because èèyàn tó wò ṣùṣù tó promise ẹ ní multi-million naira project tó lóun máa ṣe fún ẹ láì gbé láì fà ó, àfi tó bá yẹ pé ẹjọ́ ń dóra yín láti dì. Olóògbókù làwọn ará bíi ṣá, àfi tó yẹ pé àtiwọ àti PS àti ìdílé tí ń dóra yín lókù.
Tó máa ń dóra wọn ní
Àfi tó yẹ pé UK tó lọ yẹn, o máa ń lọ dó PS kárakára láti dì kó tó padà wá sí Nàìjíríà.
Ìyẹn ò mean.
O ò do láti dì, kò do ẹ láti dì, o ò dẹ̀ kì í ṣobìnrin tó lórí burúkú tó yín kékeré nkè wàyín sábọ́ eléyín ganga eyín ikú bí ẹran súnsun tó wáyín ganga òbò PS àgbọ̀ yẹn, ìyẹn lójú awẹ́ tí PS máa tó kó bọ̀. Irú ò lójú awẹ́, ìdí ló ní bíi tẹnigbọjọ́ kú. Now, ṣé ìdí ni PS ń dó ni ló ṣe warrant PS láti fún ṣe Netflix movie fún ẹ? Ah, Yọmí, èmi sì ní ìbéèrè kan tèmi ń bí ẹsẹ̀. Kí ni nǹkan tó o fẹ́ ṣe fún PS tí PS fi offer ẹ ní Netflix movie? Táwọn èèyàn bá bí èmi á bí ẹ o. Ó dẹ̀ ti block mi, mi nílé wá sórí platform ẹ wá bí ẹ. Tó o bá kúkú ṣí mi lẹ́nu, màá wá síbẹ̀, màá wá bí ẹ. Ẹni rán níṣẹ́ là ń bẹ̀rù, àkì bẹ̀rù ẹni tá a máa jẹ fún. Màá wá síbẹ̀, màá wá bí ẹ, torí èmi ni mo ránra mi. So màá gbéra mi, èmi fúnra mi, fúnra mi, fúnra mi, màá gbéra mi wá síbẹ̀, màá wá bí ẹ. Pé kí ni tangible something tí PS fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tó fi sọ, àbí torí ó kàn sọ pé kò má kò withdraw case African TV, torí ẹ̀ ló ṣe offer ẹ̀ ní Netflix movie lórí ikú ọmọ ọlọ́mọ? At the end of the day, ó lè ní gbogbo yín. Owó Netflix movie náà pọ̀. Olórí burúkú tó jẹ́ pé CD ńlá ẹ, Yomi, tó o bá ṣe fíìmù ẹ sínú CD, CD ńlá tó máa ń wúwo yẹn, Ọlọ́run mọ̀ kémi ò lè jókòó kí n wò.
Kó o tún wá ṣe sí DVD gan, mi ì lè jókòó kí n wò ẹ́. Àbí ìyẹn ní DVD nìyẹn. Kó o ṣe sí DVD, mi ì lè wò. Kó o wá tún lọ ṣe sí CD, Ọlọ́run mọ̀ pé mi ò lè wò, torí pé ṣaka bùlà ń yájú ni. Bálabàlà, búlúbúlù, bálabùlù ló máa ṣe títí títí fíìmù yẹn máa fi tán. Láì gbé láì fà, just like that, he offered you a Netflix movie. Are you mad or something? Àbólórí burúkú ni ẹ́? Àbí gbogbo àwọn ẹbí orin Fábíyì ṣí èrè ní Yomi ẹ́? Wá ní à ó tiẹ̀ offer ẹ ní Netflix movie, ìwọ òyẹ́wò láti jọ yìí, ìwọ tí ẹ̀wọ̀n kò ti respond. Fóònù mi dà? Àbó òfin fẹ́ pa ẹni Yomi? Àbó òfẹ́ jèrè, ó fẹ́ jèrè ayé ni ẹ́? Òun fòkú ọmọ ọlọ́mọ, ó fi ń catch cruise, ó fi ń gba owó, ó fẹ́ fi tún ayé tiẹ̀ ṣe. Ẹ wá sọ Mohbad dàbùbù tán ẹ, nítorí ó fi gbogbo ara kó ajé sí. Ó wá yẹ kẹ́ ẹ jẹ́, ẹ jẹ́ títí títí. Ẹ mọ̀ pé jẹ díẹ̀ ń bẹ̀ kò gbẹnu dákẹ́. Ẹ ṣó tiẹ̀ yẹ kẹ́ ẹ jẹ́ rárá débi tẹ́ ẹ máa jẹ díẹ̀ ń bẹ̀ tẹ́ ẹ máa gbẹnu dákẹ́? Ẹ ní integrity, ayé yín ti bàjẹ́ gbogbo yín. Babe, welcome. Kíní yẹn dà? Mo ya fọ́tò yẹn nù. Mo fẹ́ fi nǹkan kan hàn. Ṣé ṣe tán ni? Ó ṣe tán? Yéé! Èèyàn, thank you for the gift. Kò ní dáa fún ẹ, keep shush. Ayé ẹ máa bàjẹ́, olórí burúkú, ọmọ àlè. Pastor Rodriguez kọ́ wíìlì. Kíní ìyọ̀mí yẹn ni mò ń wá o. Ó ké mo ya picture ẹ̀ lánàá ni. Mi yìí. But tẹ́ bá wo response Yomi nísàlẹ̀, gúdà tó sí bí gúdà tí máa ní lọ́wọ́. Ah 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 ah, hey hey hey, ah ah. Nice haircut o, I love your haircut. So tẹ́ bá wo response Yomi tí Gúdà tí bá dé máa fi wọ̀nyí, Yomi respond sí ọ̀rọ̀ tí kí ló ń pè, ọ̀rọ̀ tí PS sọ.
Kí lè ń sọ ń sìn báyìí?